Hello, everybody, fellow Nigerians. Please, I want to bring to your notice one of our sisters here in Germany. She needs a kidney transplant as urgent as possible.
Tí wàhálà bá dé, ìfòòró ẹ̀mí ló dé. Èèyàn tó bá rí dààmú wọ́n sọ pé òun ò rí ọ̀nà nítorí wọ́n jọ kẹgbẹ́. Kò sẹ́ni tó mọ tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la. Èyí ló jẹ́ ké gbàǹjarè wá lórí fọ́nrán tá a wò tó kọjá yìí lórí arábìnrin wa kan, Ọmọ́tọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́ni tí ń jẹ́ Ọmọ́tọ́lá yìí. Òun ló dúró ti àwọn ọmọ olóyè Májàsọ́lá nígbà tí gbogbo wàhálà ṣẹlẹ̀ nílùú Germany. Orí ní gbogbo àkókò yìí, ìyá wa tó bí àwọn ọmọ fún olóyè Májàsọ́lá nílùú Germany, tá a bá gbàgbé, àwọn náà ń bẹ nílùú Kútọ́nù. Ẹni tó dúró lọ Mọ́tọ́lá yìí tí ń láǹfààní tí ń fáwọn ọmọ yìí tí ò jẹ́ kí wọ́n mọ̀ pé ìyàwó ò sí nílé. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bí tí ń náwó ní nára níná wàhálà wípé ẹ̀yin ọmọ, don't feel lonely. Ó rí àkókò Ọmọ́tọ́lá ló wá dé yìí. Wọ́n ti náwó, owó ti tán ní kẹlẹ́, àrùn tán níkùn. Ó rí Ọmọ́tọ́lá náà mọ̀ pé eléyìí ó ṣẹlẹ̀ sóhun. Ó rí àìsàn kidney ló láǹfààní tó ní, wọ́n sì láǹfààní wọ́n ṣe dialysis, wọ́n fẹ́ wá láǹfààní láti ṣe operation fún yàgbóyàgbó. A ti wà lẹ́nu ẹ̀, ó ti fẹ́ẹ̀ tó bí oṣù mélòó. Olóyè Májàsọ́lá bá mi sọ̀rọ̀ pé ṣínà, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí? Mo ní ẹjẹ́ akégbàjarè. Níṣẹ́ tá a bá ké gbàjarè, sára yóò ní wò wá bí ẹni tí ọ̀fẹ́ kan ṣe àbí ẹni tí ó ń tọrọ báárà. Mo ní àìsàn ní kinní kan dé mi mọ́ra kí n pa ọ́, ké gbàjarè kí n láǹfààní kí n fi ọ́ sílẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ olólùfẹ́ olóyè Májàsọ́lá, àkáǹtì lẹ ti ń rí lórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn tẹ̀ tí ń rí tó ń kọjá. Àkáǹtì ọkọ rẹ̀ ní, kì í ṣe tèmi. Ẹ dákun, ẹ̀jẹ̀ àjọ̀gbọ̀n wọ́ síbẹ̀. Ó rí, kò sẹ́ni tó gbàdánwò lọ, kò sì sẹ́ni tó kọjá àtúbọ̀tán, kò sẹ́ni tó mọ tí ó ṣẹlẹ̀ sóhun lọ́la. Ọmọ́tọ́lá kì í ṣe pé mo ti bẹ́ẹ̀ ni òun mu sìgá, bẹ́ẹ̀ ni òun mọtí, àmọ́ ibi tẹ́lẹ̀ ti já wá. Ìjọba Jámánì ní kí wọ́n lọ wówó wá láti ṣe gbogbo nǹkan yẹn. Wọ́n ti náwó náwó, àwọn tó lè ṣùgbà wọn ti ṣùgbà wọn, àmọ́ lábẹ́ ibi tá a dé, ìyá gbọ́dọ̀ kí gbàǹjarè. Ẹ dákun, ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ apawọ́pọ̀, ẹ má jẹ́ kọ́mọtọ́lá ó kú. Fúnra Ọmọtọ́lá tún pè mí láṣà alẹ́ àná tó ní, "Mr Wisdom, ah, ó mọ̀ ń kọjá ẹ̀mí." Mo ní kó ní sùúrù. Èdùmàrè aṣòro ń ṣe bí ohun tó lẹ́dùmarè ọ̀bá lọ́wọ́ sí adùn ṣe bí tẹ́lẹ̀dùmarè bá ti parí. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbàlagbà. Gbogbo ohun tá a bá ní lágbára, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì rẹ̀, ẹ dákun, ẹ̀já jọ láǹfààní ó rí kájọ gbọ̀wọ́ síbẹ̀. Àìsàn ní filé rẹ ṣe bùgbé, ò ní rí wàhálà, ò ní rí dààmú. Gbogbo ibi tó ní kálukú wa ti fẹ́ mọ owó tá a mọ̀ fi síbẹ̀, ó rí àní fọwọ́ wa gbọ́mọ sí ọwọ́ wo ní dọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ láyé, a ò ní fàìsàn gbà. Mo ń fàkókò yìí rọ̀ yẹn, mo fi ń bẹ̀ yín. Ẹ dákun, tọ́rọ́ lóní ni, kọ́bọ̀ lóní ni, sísì lóní ni, èpìnì ni, wọ́n bá mi wọ̀n síbẹ̀. Ó rí ìkéde yìí wá látọ̀dọ̀ olóyè Májàsọ́lá pé gbogbo wa pátá, ẹ jẹ́ a jọ láǹfààní láti kún Ọmọ́tọ́lá lọ́wọ́. Ọmọ́tọ́lá ti gbà wá lásìkò òjò, dandan ní káwa náà gbà á lásìkò ẹ̀rùn. Ìgbà tó nílò wa rèé. Ẹ dákun, ẹ jẹ́ a jọ pa agbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀ láti láǹfààní láti kún Ọmọ́tọ́lá lọ́wọ́, kó lè láǹfààní kó ṣèyá àwọn ọmọ rẹ̀, kó lè gbé ìgbésí ayé àlàáfíà. Ẹ ṣé.
Fellow Nigerians, please, I want to bring to your notice one of our sisters here in Germany. She needs a kidney transplant as urgent as possible. She has been taken to the hospital and they have given her mandates like when she's supposed to do it. Please, this is no scam zone. Nobody is trying to scam anybody or ask anybody money unjustly. Please, if you need any further information, The address or whatever proofs you need, please just get in touch to the inbox. You can write on the inbox of whosoever that is posting it on his or her page in order to help our sister. Please. Her name is Omotola. She lives here in Germany. This brief illness has been there for over 2 years now. She has been diagnosing and expecting a miracle from God and looking up to the hospital.